Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jí ayọ̀.
Wálé Kádàrá tún ti dé, àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà. Bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé, àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà. Bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé, àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé. Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà. Bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé Kádàrá tún ti dé, àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí.
Ọlọ́run ọba mi kì í ṣèké.
Ó ṣeun.
Náà ló jẹ́ ká máa pè é ní Chineke. Ọlọ́run ọba mi, ìwọ ni ààlà funfun gbòò kanlẹ̀, nítorí ẹ̀ la ṣe ń pè ẹ́ ní Ọlọ́run ọba àlà. Ọlọ́run ọba mi, ìwọ ni olódù tó mọ àrè, nítorí ẹ̀ la ṣe ń pè ẹ́ ní Olódùmarè. Ọlọ́run ọba tó mọ ìbẹ̀rẹ̀ ẹ̀dá, tó mọ àárín ẹ̀dá, tó tún mọ ìparí ẹ̀dá, ìwọ náà làwa ń kí, làwa ń gẹ̀ ní gbogbo ìgbà.
Bó ṣe wù ló ṣe ń ṣọlá rẹ̀, àdìtú sálọ̀rọ̀ Elédùà. Bó ṣe ń ṣọlá kò sẹ́ni tó mọ̀. Wálé Kádàrá já wá sí tuntun. Wálé.
Ọlọ́run ọba mi tó jẹ́ pé òun ló mọ bó ṣe ń ṣọlá ẹ̀ lóòótọ́, òun ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan lákòókò tó bá òun, òun ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan ní ìgbà tó bá fẹ́. Kábíyèsí Elédùmarè, ọba títí ayérayé, Ọlọ́run àwámárìdí, ìwọ náà lèmi ń kí tí mò ń gẹ̀ lákòókò yìí o. Ọlọ́run àwámárìdí, mo tún ti dé sórí ètò tá a pè ní Àwámárìdí.
Tuntun. Wálé Kádàrá tún ti dé, àwọn amárìndínlẹ̀ tó ẹ̀sùn mọ́ bí iṣẹ́ adẹ́dà kò sẹ́ni tó kún yé. Bó ṣe wù ló ṣe ń ṣọlá.
Ọlọ́run ọba Elédùmarè tún wá gbàṣẹ́ rẹ̀ ṣe bó o ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Ẹ kú lé ní gbogbo ibi tí ẹ ti ń náǹfààní àti máa wò mí kedere. Ẹ kú lé ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní ìkànnì Àlèyámóyé TV and Radio. Ẹ lórí ètò Àwámárìdí, ó ṣe bẹ́ẹ̀ ó tójọ́ mẹ́ta. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti ṣe ọdún àwẹ̀ ti ọdún yìí láyọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní jẹ́ àṣemọ fún èmi àti yín o. Ẹ káàbọ̀ padà sórí ètò Àwámárìdí ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa tẹ́ ń wò wá, ẹ máa bá wa pín kárí ilé, ẹ máa bá wa pín kárí oko. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wo ètò Àwámárìdí fún ìgbà àkọ́kọ́, ètò Àwámárìdí ní ètò tó jẹ́ pé a fi ń rin ìrìn àjò lọ sí àwọn ibi ìgbafẹ́ wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò tá a fi ń rin ìrìn àjò lọ sí àwọn ibi tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí àdìtú Elédùmarè. Ètò tá a fi ń rin ìrìn àjò lọ sí àwọn ibi tá a lè pè ní àwámárìdí tó jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba tí kò ṣeé tú wò. Òun là ń fi ètò yìí la fi rin ìrìn àjò lé lórí o. Báwo la wá ṣe fẹ́ rin ìrìn àjò náà lénìí? Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Adéwálé Elégbèdé Mr Destiny, Wálé Kádàrá lórúkọ mi. Riskat Fúnmiláyọ̀ ọlọ́wọ́ bọ́tìní wa, òun ló ń jẹ́ kẹ́ ẹ máa náǹfààní láti máa gbọ́ mi. Èní gan láyẹyẹ ọjọ́ ìbí rẹ̀, òkú àṣeyẹ ìní, àṣeyí ṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ni o. Bó o bá lo gba ọdún láyé, ọdún kan ni ó jẹ́. Riskat Fúnmiláyọ̀, ẹ̀yìn a máa ní first lady, òkú àṣeyẹ, happy birthday. Ibrahim Onígbìndé aránibánidébẹ̀, Ìyẹn lọ lọ́wọ́ bọ́tìnì lójú òpó ti social media tẹ́ fi máa máa ní àǹfààní láti rí mi wò. Kì í tiẹ̀ ṣe pé tẹ́ fi máa máa ní àǹfààní, tẹ́ ti fi ní àǹfààní láti rí mi wò kedere. Ọ̀gá wa Olúwafisáyọ̀mí Ajíbọ́lá ó dúró gbagbagba, ó ní a máa nìṣó lórí ètò tá a pè ní Àwámárìdí. Apá abo la wá fẹ́ rin ìrìn àjò wa tì nígbà, apá abo là ń lọ. Ẹ kú ìjókòó, ẹ kú ìdúró, ibikíbi yòówù tí ẹ wà tẹ́ ẹ ti ń àǹfààní láti máa wo ìkànnì Àlìyámóyè TV and Radio. À ń kí yín o wípé ẹ ṣeun wa, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Apá abo là ń lọ lẹ́nìí, ẹ máa fi ọkàn bá wa bọ̀ lórí ètò tá a pè ní Àwámárìdí.
Àtẹ́wọ́ mo bá làwọn omi ní kọ́ bá ṣe ń gbẹ̀rù orí ló ń sí ọ̀lẹ́ inú aboyún kò sẹ́ni tó yé omi inú àgbọn kàyéfì ló jẹ́ iṣẹ́ Olódùmarè máa máa ní.
Kábíyèsí Elédùmarè, ọba tó tó bí aró, ọba tó tẹ́lẹ̀ gbé ẹni táṣọ, ọba tó gbé sánmọ̀ ró láì fi òpó kankan dì í mú. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ètò Àwámárìdí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní a máa rin ìrìn àjò lọ sí àwọn ibi ìgbafẹ́ wa, àwọn ibi tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí àdìtú, tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí àwámárìdí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ ẹjẹ́ àjọ rìnrìn àjò wa tì ní o. Kò sẹ́ni tí ò mọ̀ yìí pé omi làbùwẹ̀, omi làbùmú. Bẹ́ẹ̀ sì rèé, ní gbogbo ilé ayé yìí kò sí ẹni tó ń bá omi ṣọ̀tá. Ṣé ẹ wá rí láti ìgbà ìwáṣẹ̀, ó ní omi odò tó jẹ́ pé òun ní ọ̀pọ̀lọpọ̀ wa la sábà ń mọ̀ dáadáa, tá a fẹ́ràn ẹ̀ púpọ̀. Ìyẹn omi odò, a fẹ́ràn ẹ̀ dáadáa. Omi odò yìí ó wá pín sí oríṣiríṣi, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní ò mọ̀ yìí pé omi odò ó pín sí oríṣiríṣi. Ọ̀tọ̀ ní omi odò yìí tó ń ṣàn ńlẹ̀, ọ̀tọ̀ ní omi odò eléyìí tó ń ṣàn látara bìkan jáde, ọ̀tọ̀ ní omi odò eléyìí tó ń ṣàn gba orí àpáta. Ṣùgbọ́n eléyìí tó gbajúmọ̀ jù tí gbogbo wa tá a máa ń sábà ṣe alábàápàdé ẹ̀ jù, òun náà ni omi odò ìṣànsílẹ̀ ní pẹrẹsẹ tó máa ń ṣàn nílẹ̀ ńlẹ̀ pẹrẹsẹ. Ìyẹn la máa ń sábà ṣe alábàápàdé ẹ̀ jù, tí gbogbo wa sì nígbàgbọ́ wípé àmúwá Ọlọ́run ni. Bẹ́ẹ̀ sì rèé, àwọn omi odò tí mo wá ń sọ̀rọ̀ èyí náà, ó gbọ́gbọ́n, ó gba ìjìnlẹ̀ láti mọ̀ nípa wọn dáadáa, bí wọ́n ṣe jẹ́ àwọn nǹkan àmútọ̀runwá látọwọ́ Ọlọ́run yìí. Àmúwá Ọlọ́run ó jẹ́ nǹkan tí ẹ̀dá ò lè ṣe àkàwé ẹ̀ lóní kíkún, ṣùgbọ́n níwọ̀nba tá a lè mú un, à á farabalẹ̀ wòye ẹ̀, ṣàlàyé ẹ̀ dáadáa. Nítorí ní ìgbà míì, ọ̀nà oríṣiríṣi ni Ọlọ́run ọba Elédùmarè ló máa ń gbà ṣiṣẹ́ ẹ̀, ló dẹ̀ máa ń fi iṣẹ́ ọwọ́ ẹ̀ tó máa fi ń hàn. Ẹ jẹ́ n wá fún wa ní àpẹẹrẹ kan. A lè rí omi tó ń wá láti òkè ọ̀run, eléyìí tá a mọ̀ sí omi òjò. Ìkan nìyẹn, omi kan nìyẹn. A lè rí kí omi máa ṣàn jáde láti inú ilẹ̀ ńlẹ̀, ìyẹn la mọ̀ sí omi odò. Omi kan tún wá wà tó jẹ́ pé láti inú àpáta lòun náà ti ń ṣàn jáde. Bẹ́ẹ̀ náà la ti ń lè rí omi Ṣé ẹ mọ̀ yìí pé àwọn igi kan náà wà tí wọ́n ń sun omi jáde ṣá? Ẹ mọ̀ wípé àwọn igi kan náà wà tí wọ́n ń sun omi jáde. Ẹ kú kalẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá mi bọ̀ lórí ètò tá a pè ní Àwámárìdí. Mò ń sọ̀rọ̀ nípa omi, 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 omi làbùwẹ̀, omi làbùmu, omi ẹnìkan kì í bá omi ṣọ̀tá. Ẹ jẹ́ máa wá nìṣó tààrà níbi tí mò ń lọ gangan tí mo fẹ́ lọ mẹ́nubà lórí ètò Àwámárìdí tọ̀sẹ̀ yìí tó jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀ padà lẹ́yìn tá a ti parí ààwẹ̀. Ibo là ń lọ? Ibo la fẹ́ rìnrìn àjò wa gbà? Riskat, ó yá ń gbé mi nìṣó ń bi tá à ń lọ. Jẹ́ nìṣó ń bẹ̀ ká lè mọ bí tá à ń lọ gangan gan tá a fẹ́ bá ìrìn àjò tèmi tá a fẹ́ bá a lọ sí.
Àwúrà olú onílé bò.
Àmàwò márùn ó máa kú ọ̀la, yèyé kàárè ọlọ́wọ́ idẹ.
Àwúrà olú onílé bò. Àmàwò márùn ó máa kú ọ̀la, yèyé kàárè ọlọ́wọ́ idẹ. Yèyé dé.
Ibi gbogbo lọ́nà.
Ládé kojú o.
Ibi gbogbo lọ́nà.
Kì í dí mọ́mi.
Ibi gbogbo lọ́nà.
Ẹ̀wù jímọ̀dé o.
Ibi gbogbo.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Àwámárìdí ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Bẹ́ẹ̀ ṣe gbọ́ orin yìí, ọkàn yín á ti máa sọ pé omi Ọ̀ṣun náà fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Rárá, àìtí lọ́ọ̀bẹ̀, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀ṣun náà là ń lọ lénìí. Ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ ìpínlẹ̀, ó jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá. Ó jẹ́ ìpínlẹ̀ tí wọ́n fi sọrí akọni obìnrin kan eléyìí tí orúkọ ẹ̀ tó ń jẹ́ Ìyá Àdùnní. Ìyá Àdùnní, ta ni Ìyá Àdùnní? A sì ń bọ̀ lọ́dọ̀ Ìyá Àdùnní, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lénìí. Omi kan wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń pè ní omi ìṣànsílẹ̀ Olúmírìn. Omi ìṣànsílẹ̀ Olúmírìn ti Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Ṣé ẹ ti gbọ́ orí ṣá? Lédè òyìnbó à ń pè ní Olúmírìn Waterfalls. Olúmírìn Waterfalls, Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa, Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls, Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ wa la mọ omi yìí sí. Ibi tá à ń lọ lẹ́ni gangan nìyẹn o. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gan-an nìyẹn. Omi ìṣànsílẹ̀ Olúmírìn ti Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Omi ìṣànsílẹ̀ Olúmírìn yìí, ó jẹ́ omi kan tí ó ń ṣàn wá láti òkè wá sí ìsàlẹ̀, léyìí tí ó máa ń ṣe àjèjì sí ọ̀pọ̀lọpọ̀ tí kò fi bẹ́ẹ̀ ní ìmọ̀ lórí omi odò tàbí tí kò tíì ṣe alábàápàdé irú omi báyìí rí. Omi ìṣànsílẹ̀ Olúmírìn tí Ẹ̀rìn Ìjẹ̀ṣà yìí, wọ́n ṣe àwárí ẹ̀ ní ọdún tó ti pẹ́ sẹ́yìn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àtijọ́ kì í ṣe gbogbo ẹ̀ náà ni àkọsílẹ̀ wà fún, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé ọdún tí wọ́n ṣe àwárí omi yìí, ọdún náà ti jìn sẹ́yìn dáadáa. Ó wá jẹ́ ohun alágbára àti ohun ìyàlẹ́nu kan fún wọn nígbà tí wọ́n ṣe àwárí ẹ̀, nígbà tí wọ́n kọ́kọ́ fojú gan ní omi ìṣànsílẹ̀ yìí, ìyẹn omi ìṣànsílẹ̀ Olómìnrìn. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́, léyìí tó jẹ́ pé kò sí ẹni tó lè súnmọ́ omi yìí nítorí wípé ẹ̀rù ń bà wọ́n.
Àwọn tí wọ́n kọ́kọ́ ṣe àwárí omi yìí, wọ́n wòó pé tí ṣé táwọn bá wọ abẹ́ omi yìí, ṣé àwọn máa lè jáde mọ́? Wọ́n lérò wípé òrìṣà kan ni omi yìí jẹ́. Ìyẹn omi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, omi ìṣànsílẹ̀ Olómìnrìn. Èròǹgbà wọn nìyẹn o, wípé òrìṣà ńlá kan ni. Àwọn kan tiẹ̀ tó ní rárá, òrìṣà kọ́, ẹbọra ló ní láti jẹ́. Léyìí tó fẹ́ fa àríyànjiyàn nígbà náà. Omi ìṣànsílẹ̀ Olómìnrìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tẹ́yìn ń pè ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls, òun náà ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìgbàgbọ́ yìí, wọ́n wòó pé ẹbọra kan ni, òun ló ga dé òkè ọ̀run tó wà la ẹnu sílẹ̀ tómi ń jáde látẹnu ẹ̀. Èyí ló jẹ́ kí wọ́n fún omi yìí ní Olómìnrìn, orúkọ Olómìnrìn. Omi Olómìnrìn ó wá bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ láti ìlú kan tí wọ́n ń pè ní Ẹ̀fọ̀n Alààyè, Ẹ̀fọ̀n Alààyè, léyìí tí ó tó ìwọ̀n kìlómítà 15, 15 kilometers sí ibi tí omi yìí wà. Ìyẹn ni pé ibi tí ìrìn àjò omi yìí ti ń bọ̀, kìlómítà 15 ni síbi tí ó parí sí gangan. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá mi rìnrìn àjò. Mò ń sọ nípa omi ìṣànsílẹ̀ Olómìnrìn ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ètò Àwámárìídí.
Alágbo, alágbo àwẹ̀yẹ.
Alágbo àwẹ̀yẹ.
Ọládé kojú o.
Alágbo àwẹ̀yẹ.
Bá ń kọ́mọ mi.
Alágbo
Bá ń wo mọ́ mi láwòye.
Alágbo
Aláwòye wo mọ́ mi o.
Alágbo
Ikú ọmọ gbà mí lọ́mọ.
Ẹ káàbọ̀ padà. Ètò Àwámárìídí náà ló ṣe ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ibi tí mo bá ọ̀rọ̀ náà dé ni wípé ibi tí omi ìṣànsílẹ̀ Olómìnrìn tó ti ń bá ìrìn àjò ẹ̀ bọ̀, ó jẹ́ kìlómítà 15 síbi tó wà, kó tó wá pín ara ẹ̀ sí ọ̀nà méje ní ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà eléyìí tó wà yìí. Ẹ̀rìn Ìjẹ̀ṣà ó jẹ́ ìlú kan tí ó wà ní ìjọba ìbílẹ̀ Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́dún náà lọ́hùn-ún, ẹ máa fọkàn bá mi lọ o, torí màá béèrè béèrè lórí ìrìn àjò omi ìṣànsílẹ̀ Olómìnrìn yìí, màá béèrè béèrè lé lórí léyìí tí ó ṣeé ṣe kẹ́ ẹ ní àǹfààní láti fi ẹ̀bùn ṣe ìfàjẹ́. Lọ́dún náà lọ́hùn-ún, obìnrin kan wà tí orúkọ ẹ̀ ń jẹ́ Yèyé Ayé Akílà. Yèyé Ayé Akílà ó jẹ́ ọmọ ọmọ sí akọni àtẹni tí àwa Yorùbá tá a nígbàgbọ́ wípé òun gan-an ni bàbá ńlá àwa Yorùbá tá a mọ̀ sí Odùduwà. Ẹ gbọ́ bí mo ṣe pè é, ọmọ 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 sí Odùduwà. Mi ń sọ pé ọmọ Odùduwà o, kì í ṣe ọmọ ọmọ Odùduwà, ọmọ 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 Odùduwà ni Yèyé Ayé Akílà. Yèyé Ayé Akílà yìí, òun ló wá ń wá àlàáfíà fún agbègbè ẹ̀ nígbà náà. Ó bẹ̀rẹ̀ sí ní wá àlàáfíà ní ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ wípé láyé àtijọ́ wọ́n fẹ́ràn láti máa bifá léèrè. Bí nǹkan kan bá ti rújú, a bifá léèrè. Ifá ò gbọ́ o, olùmúlọ̀tún olùkànràn lósì, àárín ọpọ́n ìta gbangba, bó bá ti wí ni o wí, bó bá ti rí ni o wí, má fi bí péré, má fi re pé bí, má fòlòlò fọ̀hùn. Wọ́n á bifá léèrè, Ifá náà wá dá wọn lóhùn, á là wọ́n lọ́yẹ̀ ohun tó bá rú wọn lójú yìí.
Èyí ló mú Yèyé Ayé Akílà kàn sí Ifá nígbà náà. Ifá yìí ló wá mú un dá Yèyé Ayé Akílà lójú wípé ohun tó ní láti ṣe ni wípé òun àti àwọn ìdílé ẹ̀ àti àwọn kan, wọ́n ní láti rin ìrìn àjò ọlọ́jọ́ 17, ìrìn àjò ọlọ́jọ́ 17 eléyìí tá à ń pè ní 17 days journey lédè òyìnbó. Nǹkan tí Ifá sọ nígbà náà fún Yèyé Ayé Akílà rèé. Ifá wa ń jẹ́ kó yé Yèyé Ayé Akílà yìí pé ibikíbi tí ọjọ́ 17 tó bá ti mọ́ wọn sí, tílẹ̀ bá ti mọ́ wọn sí, ibẹ̀ gan-an ni kí wọ́n fi ṣe ibùdó, kí wọ́n tẹ̀dó sí, kó jẹ́ ibùdó wọn tuntun. Ibẹ̀ ni wọ́n ti máa ṣe alábàápàdé àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ eléyìí tí wọ́n ń wá. Ẹ̀ ń bi mí pé irú nǹkan wo ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé wọn ò ní àlàáfíà nígbà náà. Láyé àtijọ́, bí ogun bí ogun ó wọ́pọ̀ dáadáa nígbà náà, bíi kí wọ́n kàn máa dìde ogun síra wọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe okùnfà ogun yìí ni kò sẹ́ni tó yé. Ìlú kan kàn lè déédéé dìde ogun sílùú kejì láì sọ pé nǹkan báyìí. Wọ́n á dìde ogun síra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní para wọn. Ṣùgbọ́n ńgbà tí Ifá ti sọ eléyìí fún Yèyé Ayé Akílà, torí Yèyé Ayé Akílà ló dàbí olórí fún wọn nígbà náà ní agbègbè rẹ̀ eléyìí tó wà nílé Ifẹ̀, wọ́n wá gbéra, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, kẹta, kẹrin, títí tó fi dé ọjọ́ 17 gẹ́gẹ́ bí Ifá ṣe sọ. Lẹ́yìn ọjọ́ 17, kí ló wá ṣẹlẹ̀? Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá mi rìnrìn àjò bọ̀ lórí ètò tá a pè ní Àwámárìdí. Ẹ má gbàgbé o, ẹ̀yin náà ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ ẹ máa bá wa pín kárí oko. Ẹ kú ìkàlẹ̀, mo sì ń bọ̀ padà láti wá tẹ̀síwájú lórí ìrìn àjò Àwámárìdí.
Yóò wọ́n fi gbọ́ ṣọ́ mi. Ọ̀ṣun má jẹ́ ń fọjú gbà mí.
Kárùn wá máa ṣọmọ mi. Kójòjò máa ṣọmọ mi o. Alágbó àwẹ̀. Wẹ́rí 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 mi sí.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Wẹ́rí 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 mi síre.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Ládékojú wẹ́rí mi síre o.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Wálé ọ̀la wẹ́rí mi síre o.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Elémi ní gèdè wẹ́rí mi síre.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Ọ̀là lóde Àkúrẹ́ wẹ́rí mi sọ́lá o.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi
Ọ̀ṣun nílẹ̀ Òṣogbo wẹ́rí mi síre.
Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ́rí mi sọ́lá o.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ wẹ̀rí mi síre.
Àmàwò márò wẹ́rí mi síre.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀
O. Ikú ọmọ pa mí lọ́mọ.
Gbogbo aláfẹ́ wọṣọ yìí ṣoge tó bá dààmú kọ lọ sí House of Diana. Name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Zion lówó Turkey wears, clothing, Dubai, àwọn designer bags lórí àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe. Àwọn aago kájọ́ ọjọ́, designer sunglasses and perfume, gbọ̀ǹkan tó bẹ̀rẹ̀ àsìkò fi ń gbáfẹ́ lògbà. Ojú mi ń ṣe kámi kàmì kámi.
Èmi ni ó rà. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zion gbogbo ẹ̀rà. House of Zion wà ní 52 Ọlọ́runṣògo Road, adjacent Ray Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion, 081688618. House of Zion tá a ti ń tojúlówó aṣọ alóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, and secure your visa. Do you want permanent residential visa, student visa to places like Asia, Africa? It's no Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volumes for us. Let's process and secure K, USA, and Canada within a twinkle of services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us, South Central Mall, Solanke Street, behind Laroy Hotel, Abiola, 0802 0900 or 0806 54060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been the bid to see greener pasture abroad. Those who are in the traveling agency. That is not our case. At Tausaf, we have
Abiyamọ tí retí pé ládé kojú ọ̀tún ṣẹ̀kẹ̀ṣẹ̀ olóyà ayùn. Olóore lóde pólé o, àlàlóde Àkúrẹ́, pèrèkúnlẹ̀ jámọ̀ ẹ̀yà túmọ̀ ṣe ń bọ̀lá oníbù ajé, oníbù ọ̀rọ̀ lóde Òṣogbo. Òrẹ́pà lódò pa o. Ó máa pa ó pa o.
Ẹ káàbọ̀ padà orí ètò Àwámárìdí náà ńlá ṣe wà ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio tẹ́ tí ń wò wá. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko. Mò ń sọ̀rọ̀ nípa omi ìṣànsílẹ̀ Olómìnrìn ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibi tí mo sì bá ìrìn àjò ìtàn náà dé, òun ni ọ̀rọ̀ Yèyé Ayé Akílà tí Ifá ní kí òun àti àwọn èèyàn ẹ̀ kí wọ́n rin ìrìn àjò ọlọ́jọ́ 17, 17 days. Lẹ́yìn ọjọ́ 17, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, wọ́n gbìyànjú láti tẹ̀lé ọ̀rọ̀ Ifá. Ibi tí ilẹ̀ ọjọ́ keje 17 tó mọ́ wọn sí, ibẹ̀ ni wọ́n dúró sí. Ìyẹn ni wípé gbogbo ìrìn àjò tí wọ́n ti ń rìn bọ̀ fódìdí ọjọ́ 17, wọ́n padà ríbi tí wọ́n máa fi ṣe ibùdó. Wọ́n wá pe ibẹ̀ yẹn ní Ìrìntàdógún. Ìrìntàdógún, ìyẹn ni wípé ìrìn tá a ti ń rìn bọ̀ fódìdí ọjọ́ 17, Ìrìntàdógún, láti máa fi rántí ìrìn àjò wọn. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, wọ́n padà sọ Ìrìntàdógún, wọ́n padà sọ ọ́ di Ẹ̀rìn Ìjẹ̀ṣà láàrin kan. Ẹ̀rìn Ìjẹ̀ṣà, Ìrìntàdógún ni wọ́n ń pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà lénìí. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ, ó jẹ́ àwọn iṣẹ́ tí wọ́n máa ń yàn láàyò jù nígbà náà, ìyẹn láyé àtijọ́. Ibi tí àwọn Yèyé Ayé Akílà àtúnwọ̀n àti àwọn èèyàn ẹ̀ tí wọ́n tẹ̀dó sí, tí wọ́n ń pè ní Ìrìntàdógún, iṣẹ́ ọdẹ, iṣẹ́ àgbẹ̀, òun náà níṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe jù. Nígbà tó wá di ọjọ́ kan, àwọn ọdẹ kan wọ́n ń ṣọdẹ lọ nínú inú igbó kìjikìji. Ẹ ti mọ̀ wípé bá a bá ní ọdẹ ń ṣọdẹ, kì í ṣe bíi pé oko etílé lọdẹ ti ń ṣọdẹ. Wọ́n á lọ sínú igbó kìjikìji, Àwọn igbó adẹ́rùbọ́mọ, àwọn igbó abọmọlẹ́rù, àwọn igbó bó o bá láyà ni ó máa bọ̀, àwọn igbó bó o bá láyà má wọ̀ ọ́. Àwọn ọdẹ yìí á lọ àwọn ibi tí wọ́n máa ń ṣọdẹ lọ nìyẹn. Àwọn ọdẹ yìí ṣíṣọdẹ lọ tí wọ́n ṣọdẹ lọ ni wọ́n wá ṣe alábàápàdé omi ìṣànsílẹ̀ yìí nínú igbó kìjikìji tí wọ́n ti ń ṣe ọdẹ. A èwo rèé? A irú kí leléyìí? A òrìṣà ńlá kan màrè, àbẹ́ẹ̀rí pó gbé ìkòkò ńlá dání ni, omi ló ń dà láti inú ìkòkò tó gbé dání yìí. Àwọn ọdẹ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lọ́tún, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lọ́sì. Rárá, ẹbọra ni, òrìṣà ńlá kan ni. Ṣùgbọ́n bí àwọn ọdẹ yìí bí wọ́n ṣe jẹ́ ògbójú ọdẹ tó, ẹ̀rù bà wọ́n. Ẹ mọ̀ wọ́n ní bí èèyàn bá tí ì débi ẹ̀rù ló máa ń sọ pé ẹ̀rù kì í bà òun. Àwọn ọdẹ yìí débi ẹ̀rù, ẹ̀rù bà wọ́n. Bí wọ́n ṣe jógbójú ọdẹ tó, wọ́n sá padà sílé. Ẹ̀yin aráàlú, ohun tójú wa rí rèé o, ohun tójú wa kàn lélẹ́yìí o, báyìí ni ó ṣe rí o. Yèyé ayé Akílà tó jẹ́ olórí wọn nígbà náà, ó ní irọ́ o, ó yẹ nìṣó ń bẹ̀, ẹ̀jẹ̀ á lọ mójú wa débẹ̀, ẹ̀jẹ̀ á lọ fojú wa rí ohun tẹ́ ẹ náà rí. Gbogbo wọn bá gbéra, gbogbo àwọn aráàlú ni wọ́n gbéra láti lọ fojú gan ní nǹkan tí àwọn ògbójú ọdẹ yìí tí wọ́n náà wọ́n rí o. Nígbà tí wọ́n máa débẹ̀, ńṣe ń gbogbo wọn lanú lẹ̀ wípé irú èèmọ̀ wo tún leléyìí? A ò mà rírú eléyìí rí o. Bàbá aláwo, bàbá onífá tó tẹ̀lé wọn, wọ́n bá ní ẹ̀yìn onífá, bàbá onífá wa, ó yá o, bá wa bí Elédùà, èwo leléyìí tá a tún rí yìí, irú àpẹẹrẹ wo rèé? Wọ́n bá gbé fájọlẹ̀ ìwà wà wà. Kí ni Ifá sọ? Kí ni Ifá wí? Kó tiẹ̀ tó di wípé Ifá sọ̀rọ̀ làwọn kan ti ń sọ pé ẹ wò ó, ẹ̀bùn ńlá ni látọ̀dọ̀ Elédùà jàre. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ pé rárá, àǹjọ̀nú kan ni, kó má jẹ́ pé ó fẹ́ wá ṣe àwọn níjàmbá. Ṣùgbọ́n ńgbà tí wọ́n máa yẹ Ifá wò, Ifá ní kí gbogbo wọn kí wọ́n kíra wọn kú oríire, inú wọn dùn, ayọ̀ wọn kún, torí Ifá fi ń yé wọn yí pé ẹ̀bùn ńlá ni eléyìí jẹ́ fún wọn ní ìlú Ìrìntàdógún, nítorí àwọn gangan ní Elédùmarè ló fi iṣẹ́ ìyanu yìí ránṣẹ́ sí. Gbogbo wọn wọ́n pariwo, inú wọn dùn, ayọ̀ wọn kún. Wọ́n wá wòye pé ó dá o, ẹ̀yìn kí là wá ṣe tá a fi máa fi ẹ̀mí ìmoore hàn sí Elédùà lórí oore bàǹtàbàǹtà tó ṣe fún wa yìí, lórí oore ńlá tó ṣe fún wa yìí. Èyí ló wá mú wọn pinnu pé ó dá, ẹ bá wa bí Ifá léèrè kí la lè máa ṣe sí omi yìí. Ifá wa jẹ́ kó yé wọn nígbà náà yìí pé kí wọ́n máa gbìyànjú láti fi èèyàn kọ̀ọ̀kan bọ omi yìí lọ́dọọdún.
Tá a bá sì ń sọ̀rọ̀ nípa pé kí wọ́n fi èèyàn bọ nǹkan láyé àtijọ́, kì í jẹ́ nǹkan tó máa ń ro àwọn bàbá wa àtàwọn màmá wa lójú nígbà náà. Pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú inú dídùn ni àwọn èèyàn tún máa fi ń fira wọn sílẹ̀ fún ìrúbọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi èèyàn bọ omi yìí lọ́dọọdún. Wọn ò lè súnmọ́ bẹ̀, wọ́n rí bí ojúbọ, wọ́n ń bọ, wọ́n ń fi èèyàn bọ́, wọ́n ń fi èèyàn rúbọ sí omi ìṣànsílẹ̀ yìí lọ́dọọdún. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èèyàn bọ́ o. Kí ló wá tún padà ṣẹlẹ̀ lẹ́yìn ọdún díẹ̀? Kí ló padà ṣẹlẹ̀? Ẹ kú kalẹ̀.
Kì í dí mọ́mí.
Ibi gbogbo lọ́nà.
Ẹ̀wù jímọ̀dé o.
Ibi gbogbo lọ́nà.
Ọ̀làdé kò ojú dé o.
Ibi gbogbo lọ́nà.
Mọ́dé nímọ̀dé o.
Ibi gbogbo lọ́nà.
Àpẹ́ńbù sọ̀la.
Ibi gbogbo
Àpẹ́lódò sọ̀rọ̀ ọmọ o.
Àbíyamọ bọ̀dá ńlá. Ọlọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀ o.
Abiyamọ tí retí pé ládé kojú ọ̀sùn ṣẹ̀kẹ̀ṣẹ̀ olóyà.
Ẹ káàbọ̀ padà. Ètò Àwámárìdí òun náà lẹ́nu àǹfààní láti máa wò mí, láti máa gbọ́ ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Bóyá ìtí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mò ń sọ̀rọ̀ nípa omi ìṣànsílẹ̀ Olómìnrìn eléyìí tá a mọ̀ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfalls ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Omi ìṣànsílẹ̀ yìí, bóyá kí n tiẹ̀ fi àwòrán omi yìí, ẹ jẹ́ n fi àwòrán ẹ̀ hàn yín kẹ́ ẹ lè mọ omi tí mò ń sọ nípa ẹ̀. Nígbà tá a ní àǹfààní láti lọ síbẹ̀, àwòrán omi ìṣànsílẹ̀ Olómìnrìn nígbà tá a lọlẹ̀ ń wò yìí, léyìí tó jẹ́ pé lọ́dún náà nígbà tí wọ́n kọ́kọ́ ṣe àwárí omi yìí, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi èèyàn bọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi omi èèyàn bọ́ omi yìí lọ́dọọdún gẹ́gẹ́ bí òrìṣà kó lè máa ṣàn sí ní gbogbo ìgbà. Ṣùgbọ́n lẹ́yìn ikú Yèyé Ayé Akílà, àwọn ọmọ Yèyé Ayé Akílà wọ́n wá pinnu wípé ẹ tiẹ̀ dúró náà, èwo làbọ̀rọ̀ máa fi èèyàn rúbọ sí omi yìí? Ẹ wò, ẹ jẹ́ gbìyànjú ká tiẹ̀ wo nǹkan tó máa bí tá a bá gbìyànjú wípé a fi èèyàn rúbọ mọ́ sí omi yìí. Ẹ jẹ́ gbìyànjú ohun tó máa tìdí ẹ̀ yọ. Ẹ má jẹ́ á fi èèyàn rúbọ mọ́ jàre. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù ń bà wọ́n wípé kí eléyìí kó má lọ dáwọ́ ṣíṣàn omi yìí dúró tàbí kó ṣe okùnfà aburú sí omi yìí nínú ìlú. Wọ́n wá pinnu láti fi ara da nǹkan tó bá tì díẹ̀ yọ. Ẹ wo ohun tí ó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀, ẹ ṣáà jẹ́ á dáwọ́ fífi èèyàn bọ omi yìí dúró. Ńṣe ló yẹ ká máa pọ̀ sí nínú ìlú, àmọ́ ńṣe la tún ń fi èèyàn rúbọ lọ́dọọdún. Èyí ló wá mú wọn pé ẹ wò, dípò èèyàn ẹ jẹ́ á lo màálùú. Wọ́n lo màálùú fún ọdún díẹ̀, ń gò yá wọ́n tún gbé ọwọ́ màálùú yẹn kúrò, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní lo òbúkọ. Síbẹ̀ omi yìí ó sì ń ṣàn, kò dẹ̀ ṣe aburú kankan fún wọn nínú ìlú. Ńgbà tó yá, wọ́n tún yọ ọwọ́ fífi òbúkọ.
Wọ́n tún yọ̀ yẹn náà kúrò nípa ó dá ẹ̀yẹ ẹjẹ́ á máa lo adìyẹ. Wọ́n ń dọ́gbọ́n dín bí nǹkan tó fi ń rúbọ yẹn, wọ́n ń dọ́gbọ́n dín títóbi ẹ̀ kù díẹ̀díẹ̀. Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu adìyẹ. Àlàáfíà sì ń jọba láàrin ìlú, nǹkan kan ò ṣẹlẹ̀, inú wọn ń dùn, bẹ́ẹ̀ ni ayọ̀ wọn ń kún. Ṣùgbọ́n nígbà tó di àkókò ayé ọba kan tí òun jẹ́ Ọba Stephen Adéọ̀sùn, tó jẹ́ Akílà ti ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà nígbà náà, ni wọ́n wá dáwọ́ fífi nǹkan bọ omi yìí, ni wọ́n dáwọ́ fífi bọ dúró. Ọba Stephen yìí ló sọ pé ẹ wò ó, ẹ má fi nǹkan kan bọ omi yìí mọ́, ẹ jẹ́ á dáwọ́ ẹ̀ dúró. Ní gbogbo àkókò tí wọ́n fi máa ń bọ omi yìí, wọn kì í débẹ̀, wọn kì í wọ abẹ́ omi yìí wípé wọ́n fẹ́ ṣe nǹkan lábẹ́. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n dáwọ́ bíbọ dúró, ó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní súnmọ́ omi yìí díẹ̀díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣeré lábẹ́ omi yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbafẹ́ bó ṣe wù wọ́n lábẹ́ omi yìí, léyìí tí omi yìí ò ṣe nǹkan kan fún wọn. Inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún láti máa wà níbi omi yìí ní gbogbo ìgbà, tó wá di ibi tí wọ́n sọ di ibi ìgbafẹ́ ńlá eléyìí tí gbogbo èèyàn tó fẹ́ràn láti máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í wá ṣe orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ni wọ́n ti máa ń lọ síbi omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, káàkiri àgbáyé, torí òkìkí omi yìí kàn káàkiri àgbáyé ni. Lára àwọn ìlérí tí Ifá sọ fún wọn ní ìlú Ìrìntàdógún nígbà náà nìyẹn, wípé omi yìí yóò sọ ìlú wọn di ìlú olókìkí káàkiri káàkiri àgbáyé ni wọ́n ti mọ omi ìṣànsílẹ̀ Olúmìrìn yìí, eléyìí tẹ̀yìn mọ̀ sí omi Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfalls. Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfalls lẹ́ ń pè é, ṣùgbọ́n Olúmìrìn waterfalls at Ẹ̀rìn Ìjẹ̀ṣà ni ìlú tó wà ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Orúkọ omi yẹn gangan ni wọ́n pè ní Olúmìrìn. Omi náà lẹ́ ń wò lójú ìwòran yìí nígbà tá a ní àǹfààní láti lọ ọbẹ̀. Káàkiri àgbáyé ló wá di ohun tí wọ́n ń sanwó wọlé síbi omi ìṣànsílẹ̀ Olúmìrìn. Ibi tí omi yìí wà sí àárín ìlú, ẹgbọ́ ẹgbọ́ o, ó yàtọ̀ síra wọn o. Ibi tí omi yẹn ti ń ṣàn bọ̀ tó ti mú orísun ẹ̀ bọ̀, ìyẹn jẹ́ kìlómítà 15, 15 kilometres. Ṣùgbọ́n ibi tí omi yìí gangan, iye tó fi jìnnà sí ìlú, ó jẹ́ kìlómítà 2, 2 kilometres. Ìyẹn ni pé ààyè kìlómítà 2 ó wà láàárín omi yìí àti ibi tí ìlú wà. Àwọn àtẹ̀gùn lónìrànràn láti dé òkè yìí, láti dé ibi omi yìí, lẹ máa ṣe alábàápàdé ẹ̀ lójú ọ̀nà bẹ́ẹ̀ bá ń lọ. Bẹ́ẹ̀ ni àwọn ibi tẹ́ ẹ ti lè sinmi lójú ọ̀nà náà wà ńbẹ̀, tá a mọ̀ sí relaxation point, ó wà ńbẹ̀. Tí èèyàn bá ní àǹfààní láti dé àwọn ibi ilé ìsinmi tí wọ́n wà ńbẹ̀ yìí, ló ti máa máa gbọ́ ìró ariwo omi yìí, láti máa gbọ́rò ariwo yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ bá wá kúrò níbi tẹ́ ẹ ti sinmi yìí, ẹ̀ẹ́kan ibì kan tó jẹ́ ibi afárá ẹlẹ́sẹ̀ kékeré kan, eléyìí tí wọ́n ń pè ní pedestrian narrow bridge. Bẹ́ẹ̀ bá ti kan afárá ẹlẹ́sẹ̀ yìí, ní apá ọ̀tún afárá yìí náà tó yọ sí ibì kan tí wọ́n ń pè ní ibùba àbáláyé.
Eléyìí tá a mọ̀ sí historically important cave, ìyẹn náà wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n ń pè ní Àgbọ̀n Àgbélékú ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Àgbọ̀n Àgbélékú ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà. Ẹ̀wọ̀, ẹ̀jẹ̀ ń dá a lé ńbẹ̀ ká lè máa tẹ̀síwájú lórí ìrìn àjò yìí bó bá di lọ́jọ́ 8 nípa omi ìṣànsílẹ̀ Olómìnrìn. Àwọn nǹkan wo la tún nílò láti túmọ̀ sí nípa omi ìṣànsílẹ̀ Olómìnrìn? Bó bá di lọ́jọ́ 8, kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣọ́ wa ju ọjọ́ 8 lọ. Bẹ́ẹ̀ ṣe wọ́n ní àǹfààní láti máa wò mí yìí, ẹ jẹ́ á ṣe báyìí, bóyá a lè rí ìpè kan àbí méjì, bóyá ẹ lè ní àǹfààní láti gba ẹ̀bùn. Bẹ́ẹ̀ bá sì ní àǹfààní láti rí ẹ̀bùn gbà, màá béèrè ìbéèrè tẹ́ ẹ máa ní àǹfààní láti dáhùn ẹ̀ sí ojú òpó ìkànsíra ẹni Facebook wa tẹ́ tí ń wò wáyé, ẹ̀ dáhùn ẹ̀ síbẹ̀. Ó dá, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ ń fi ojú òpó sílẹ̀, bóyá pè kan àbí méjì, bóyá a lè rí. 07069404690, 07069404690. Bẹ́ẹ̀ bá náà àǹfààní láti pè wọlé, lára àwọn nǹkan tí mo ti mẹ́nu bà lórí ètò lénìí, bí n bá béèrè béèrè lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá gbà á, ẹ ti ní àǹfààní láti gba ẹ̀bùn nìyẹn o. Bẹ́ẹ̀ bá ti pè wọlé, 07069404690, 07069404690 ní ojú òpó ìpè. Bóyá ìpè kan àbí méjì, bóyá a lè rí lójú òpó Facebook ń bẹ̀. Ìbéèrè mi leléyìí tí màá fẹ́ kẹ́ ẹ dáhùn ẹ̀ síbẹ̀. Ẹni bá ti kọ́kọ́ gbà á la máa mú, tá a sì fún wọn ní ẹ̀bùn lórí ètò yìí. Eléyìí kì í ṣe ẹ̀bùn ojú afẹ́fẹ́ tẹ́ ò ní rí o, rárá. Bẹ́ẹ̀ bá ti dáhùn ẹ̀, tẹ́ ẹ dẹ̀ gba ìbéèrè yìí, ẹ gba ẹ̀bùn yín. Ìbéèrè mi leléyìí, méjì ni màá fi ìbéèrè náà ṣe. Àkọ́kọ́, kí ni orúkọ arábìnrin tí mo sọ pé ó kó àwọn èèyàn ẹ̀rín ìrìn àjò? Ẹ gbọ́ ìbéèrè àkọ́kọ́, kí ni orúkọ obìnrin tí mo sọ pé ó kó àwọn èèyàn ẹ̀rín ìrìn àjò? Ìyẹn nìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, omi ìṣànsílẹ̀ Olómìnrìn, mo sọ pé ibì kan ló wà, ibo ló wà, àdúgbò wo, ìjọba àbílẹ̀ wo, ìpínlẹ̀ wo ni omi ìṣànsílẹ̀ Olómìnrìn ló wà? Ẹ gbọ́ ìbéèrè yẹn lẹ́ẹ̀kan sí i. Ìbéèrè àkọ́kọ́, kí lorúkọ obìnrin tó kó àwọn èèyàn ẹ̀rín ìrìn àjò nínú ìrìn àjò ọ̀rọ̀ tí mo sọ? Ìbéèrè kejì, omi Olúmìrìn, àdúgbò wo, ìjọba àbílẹ̀ wo, ìpínlẹ̀ wo ló wà? Ìyẹn nìbéèrè kejì. Bẹ́ẹ̀ bá sì ti ní àǹfààní láti gbà á lọ́jọ́ 8, á kéde ẹni tó ní àǹfààní láti gba ìbéèrè ọ̀hún. Kí n máa fìyẹn, kí n máa dọ́gbọ́n fi palẹ̀ ẹrù mímọ́ lórí ètò Àwámárìdí ti ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé lórí ètò yìí, àwọn ibi ìgbafẹ́ wa gbogbo, àwọn ibi tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí ìrìn àjò Elédùmarè, àwọn ibi tá a lè tọ́ka wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ Ọlọ́run Ọba, tá a lè tọ́ka ẹ̀ gẹ́gẹ́ bí Àwámárìdí àdìtú, òun náà là ń gbéyàwó lórí ètò yìí. Èyí tá a sì ń sọ lọ́wọ́ náà ni omi ìṣànsílẹ̀ Olómìnrìn. Omi ìṣànsílẹ̀ Olómìnrìn, ẹ̀mí ní sọ kọjá abẹ.
Torí ìbéèrè tí mo béèrè, kẹ́ ẹ lè ní àǹfààní àti dáhùn ẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ọlọ́bẹ̀, gbogbo yín pátápátá náà la dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ní ìkànnì Àlùyàmóye TV and Radio. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07069404690, 07069404690. Tó bá dẹ̀ jẹ́ pé èmi fúnra mi náà lè fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi lélẹ́yìí: 08148929993, 08148929993 ní ojú òpó tẹ́ ẹ lè fi báyìí fúnra mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Facebook, YouTube, Instagram, Twitter, gbogbo ọbẹ̀ náà lẹ́ẹ̀tì máa rí Àlùyàmóye TV and Radio wò. Riska Fúnmiláyọ̀ ọlọ́jọ́ bí èmi lọ lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ẹ ní àǹfààní láti rí mi gbọ́. Ibrahim Onígbèdé aránibánidébẹ̀ lọ lọ́wọ́ bọ́tìnì lójú òpó ìkànsíra ẹni tẹ́ ẹ fi ní àǹfààní láti rí mi wò. Ọ̀gá wa Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, òun ló lóòótọ́ ètò yìí. Adéwálé Elégbèdé Mr Destiny, Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Kọ́lọ́run ọba Elédùmarè, Ọlọ́run àwa márìdí, kó má kọ ìrìn àjò èmi àti yín, kó má kọ ti ọ̀sẹ̀ yìí ní àṣemọ fún wa o. Kó má jẹ́ kí eléyìí tá a ṣe yìí kó má jẹ́ òpin ìrìn àjò fún èmi àti yín. Kó ṣọ́ wa ju ọjọ́ 8 lọ, kó ṣọ́ wa jálẹ̀ ọdún yìí, kó ṣọ́ wa jálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ká lè ní àǹfààní láti lè máa gbádùn ara wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa.